Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ààwẹ̀ ti dé, ààwẹ̀ ti tán, ààwẹ̀ kùn díẹ̀ kó parí. Ẹni tí ò bá wà gbà ààwẹ̀ kó díjú. Ọlọ́run ló pé àgbà èyí tán, àwa máa ti gbà ààwẹ̀ àdúpẹ́, àwa máa ti gbà ààwẹ̀ Àwa máa ti gbà ààwẹ̀ àdúpẹ́.
Wẹ̀ àdúpẹ́. Àwa máa ti gbà àwẹ̀ àdúpẹ́.
Ayin ayin ara. Gbogbo àwọn tí wọ́n bá wa gbà àwẹ̀.
Ojú tì wọ́n.
Ojú àjọsán.
Àwẹ̀ ti parí.
Àwẹ̀ parí.
Ló bá tán.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí ó ṣe wà bẹ́ẹ̀, ààrẹ Muhammadu Buhari tó ń wo òun, bàbá mà ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ bàbá ṣe kíni? Bàbá avoidance. Wọ́n avoided, wọ́n avoiding, wọ́n ti ẹ̀yà Sudan kankan.
Kí ló dé?
Bàbá wa sórílẹ̀-èdè Nàìjíríà.
Jẹ́jẹ́ jẹ́jẹ́.
Sàmọ́ sangudu bàbá.
Wọ́n ṣe wọ́n káàbọ̀. Lójúwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní, ìjọba àpapọ̀ ilẹ̀ yìí kéde ọjọ́ Ẹtì àti ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún ti ìtúnú àwẹ̀.
Lọ́ba tán.
Bẹ́ẹ̀ni.
N tà ń sọnù kí ẹ ń ráyè wá ibi bẹ́ẹ̀ de dókítà Lámìdé.
Kò sí tó jọ.
Ibi iṣẹ́ ni ọ̀jẹ́ kí n wá lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátọ̀dẹ̀ yìí.
Sáàyè. Àyè wà.
Àyè wà.
Bẹ́ẹ̀ni.
Látòní ẹ mọ travel bọ̀.
Ẹ mọ́ travel bọ̀.
Bẹ́ẹ̀ bá wá ti travel Bẹ́ẹ̀ bá wá ti travel wá, ẹ bá send owó.
títí ọ̀la ẹ̀dẹ̀. Ẹ fi nǹkan ọdún ránṣẹ́ àti nǹkan ọjọ́ ìbí.
Nǹkan ọdún.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan ọjọ́ ìbí.
Ó di méjì.
Ó di méjì.
A máa retí.
Méjì ní.
Bẹ́ẹ̀ ni.
Alhaji Sherifdeen Ire gbogbo l'Àbújá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi nǹkan ọdún mi ránṣẹ́ o.
Ẹ fi nǹkan ránṣẹ́.
Bẹ́ẹ̀ fi nǹkan ọdún mi ránṣẹ́.
Àní sọpá jà.
Ẹ kì í jà náà, torí kò sẹ́ni tèmi lè dààmú.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀, gẹ́gẹ́ bí ẹ ti kọ́ lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa, wọ́n ti kìlọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ má daṣọ bo ọ̀rọ̀ ìhún o, ẹ má daṣọ bò ó rárá. Ẹ rí kà láàárọ̀ yìí lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè.
Àmín. Lójú ìròyìn Daily Post, ìgbìmọ̀ amúṣẹ́yà ilẹ̀ yìí ti fún àwọn ará ilẹ̀ òkèèrè tí iye wọn tó 385 ní àṣẹ ìjẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn citizenship.
Wọ́n ti fún àwọn tí wọ́n sọ ọmọ ilẹ̀ wa.
Ní àwọn tí iye wọn tó 385.
Wọ́n ti wá fún wọn láṣẹ pé ẹ máa jọ Àwọn náà láṣẹ táwọn wa Wọ́n ti dọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
ẹ mọ́ jọmọ ìlú wa. Bẹ́ẹ̀ ni, wọ́n ti dọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni.
Padà kò sí wàhálà.
Kò sí wàhálà.
Mélòó la yé ọ̀hún?
Àbí?
Báwọn ọmọ tiwa náà ń jọmọ orílẹ̀-èdè Kájọ máa ṣe pọ̀, ká máa kọ́ ọmọ olùbọ́.
Bẹ́ẹ̀ ni. Ojú ọ̀run tiẹ̀ tẹ̀yẹ fò.
Láì farakàn.
Bẹ́ẹ̀ ni.
Tèmi ò ẹ̀bẹ̀ tèmi ò bẹ̀ ni pé ẹ má gbé wa, ẹ má gbé wọn lé wa lórí.
Ìdíje kan wá dé ibi kan máa sọ wá di nǹkan tí ò yẹ.
Ẹ ṣe wọ́n bí wọ́n ṣe ṣe wá lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, kán lè bu iyì fáwa gan tá a jọ ọmọ orílẹ̀-èdè yìí.
Bí wọ́n bá ṣẹ̀, bí wọ́n ṣe ń bá wa wí lọ́hùn ni ẹ ṣe bá wọn wí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má gbé wọn lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí, torí àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtọmọ orílẹ̀-èdè bòmíì tí ń gbé Nàìjíríà, wọ́n jọ jà. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè bòmíì làwọn àwọn ọlọ́pàá wà.
Nọ́ọ̀mà Kò yẹ ká àparò wọn kó ga ju tiwa lọ.
Kódà àparò wa gbọ́dọ̀ ga ju tiwọn lọ.
Bẹ́ẹ̀ ni, torí bí wọ́n forí tiwa lélẹ̀ sí.
Àwọn ò sì ní dual citizenship.
Bẹ́ẹ̀ ni.
Irú wa yìí, bẹ́ẹ̀ tiẹ̀ sọ pé ká wá gbà torí pàwọ̀ ó lè padà di ààrẹ orílẹ̀-èdè lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Ànígbà àwọn bí a bá ọ̀nà wà.
Kò sí wàhálà.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, El-Rufai náà ló ti fọn rere sókè tó sì ti kígbe wípé a lórí ètò ààbò, ẹ ṣiṣẹ́ o síwájú ọjọ́ 29 oṣù karùn-ún Nítorí wípé ó ṣeé ṣe káwọn bandits kí wọ́n ṣọṣẹ́.
Ọlọ́run ní fún wọn ṣe.
Àmín.
Lójúwé ìròyìn Tribune, ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun sún ìpàdé àpapọ̀ rẹ̀ síwájú. Wọ́n ti sún sí ọjọ́rú ọ̀sẹ̀ tó ń bọ̀, àmọ́ ọ̀sẹ̀ ilé ẹ̀kọ́ wáyé tẹ́lẹ̀, fún ìdí kan tàbí òmíràn wọ́n sún síwájú.
Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí a ti rí i kà, ìjọba àpapọ̀ náà ló ti ṣe bẹ́ẹ̀, ló ti kànmínú látàrí bí ó ti jẹ́ pé ₦75 billion tí wọ́n sọ pé owó tí wọ́n fi dáwọn ọ̀dọ́ tí wọ́n fi ró wọn lágbára, wọ́n ní ipa tí wọ́n rí pé kò tó nǹkan kan rárá. ₦75 billion.
Tányányán.
Ẹ má bínú o, 75 billion.
Owó náà pọ̀.
Ìyẹn ni wípé, ṣé wọn pé 100 million, 100 mílíọ̀nù kọ̀ọ̀kan lọ́nà 100, lọ́nà 100, lọ́nà 100, lọ́nà 1,000, 1,000 ló di 1 billion. Ìyẹn ni wípé tí wọ́n bá fọ́mọ orílẹ̀-èdè yẹn, ọ̀dọ́ kọ̀ọ̀kan ní one million, àwọn 1,000 àkọ́kọ́, láti ìyẹn ni pé 75,000 ńlá àwọn tí ó rí owó yìí gbà.
Owó ìgbà.
Kì í ṣe 75 people.
75,000.
Kí wàá ní ibo ni owó ọ̀hún wọlé sí?
Kí ló fi ṣe?
N tí ìjọba bá fi ń kérora, tí wọ́n bá fi ń pariwo pé, "Ah, ipa tó yẹ kó kó kò kó," á jẹ́ pé àwọn kan ti ṣe kínní kan Torí èmi ń wò pé ó yẹ bá a bá rí 70, ibi tá a bá ti rí 75 billion.
Wọ́n ti jẹ́ mọ́lẹ̀.
Ah, ah, Ah,
Owó náà ó ṣe nǹkan. Yóò ṣe nǹkan. Kódà àwọn tó bá gbà gan, wọ́n á tún fi ṣe nǹkan fẹ́ bí wọn àtàrà wọn.
wọ́n tún fi ṣe Kán fún àwọn èèyàn ní one one million, àwọn ọ̀dọ́, pé ìwọ ẹ̀yìn kọ̀ọ̀kan one one million.
1 million.
Wọ́n ó rí ohun tí wọ́n fi ṣe tí ó sọ wọ́n dẹni tí àwọn náà ò lè máa fún èèyàn.
Bẹ́ẹ̀ ni, tíṣẹ́ àtòṣì tí ó sì dínkù.
Tí ó dínkù, ń bò jẹ́ pé tí level of dependence
tó bá ti wálẹ̀.
Reduced, ìyẹn ni pé àwọn tí wọ́n ń gbára léèyàn, Tí iye wọn bá ti wálẹ̀, ìgbà wọn bá ti wálẹ̀, ẹ rí i pé àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́ gan-an, ọkàn wọn balẹ̀.
tó gbára léèyàn. Ọkàn wọn balẹ̀.
Irú àwa yìí, ajá àjọ ọ̀jọ́kùnrin ó ní ọmú, ẹ rí i pé irú wa yìí, tí irú àwọn àbúrò wa bá ní tí wọ́n ríṣẹ́ gidi, kò sí pé
Kò sí pé ọkàn rẹ̀ ń balẹ̀, ẹ ṣé mo rí káàdì?
Ṣé mo rí káàdì? Kò ní sí Kò ní sí pé ẹ ní ìfowó ránṣẹ́ sí dáàbò wa lọ́wọ́ lóṣù ìta ní ń bò wọ́n ti wá rówó báyìí.
kò ní sí bẹ́ẹ̀. Kò ní sí bẹ́ẹ̀.
Ẹnìkan bẹ́ẹ̀ nìkan ò fẹ́ ránṣẹ́.
Ẹlòmíì ò fi ránṣẹ́.
Ẹlòmíì
Kẹnu ṣáà má ti gbófo.
Orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa tòrò, yóò sì máa gòkè àgbà, àmọ́ nígbà tí ò sí.
Bẹ́ẹ̀ ni. Ètò ààbò wa gan-an yóò dúró re.
Ṣẹ́ni tó lọ bí iṣẹ́ ìlà, ṣé mi tí mo ti lọ bí iṣẹ́ mi láàárọ̀?
Lẹ́rìí inú pẹ́fẹ́ gbébọn.
Ẹnìkan tẹ̀ wá, ṣé ẹgbẹ́ tẹ́ ẹ bá rí ẹ fọ̀rọ̀ bọ́n?
Bẹ́ẹ̀ ni, tàbọ̀rọ̀ ìjínigbé.
Ẹ tẹ́ ẹ bá rí, yóò bá ní ọwọ́ tó bá ti dilẹ̀ báyìí.
Lèṣù bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Èṣù bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ má jẹ́ ká jíṣẹ́ èṣù.
Àmín, àmín, àmín.
Kọ́lọ́run ó ṣàánú wa.
Àmín.
Ẹ ká máa sọ pé ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ká má gbàgbé yìí o.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ gbàgbé.
Ká má gbàgbé.
Lójú ìròyìn Daily Post tó jáde láàárọ̀ tòní, ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Kaduna dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn olùdìbò ìpínlẹ̀ náà fún bí wọ́n ṣe di ìbò fún ẹgbẹ́ òṣèlú wọn lásìkò ètò ìdìbò tí ó wáyé ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni.
Nínú ìròyìn Punch láàárọ̀ yìí, Kano náà ni wọ́n ti bu ọwọ́ lu àwọn ohun ìgbàyé gbádùn fún àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ bá sì wo inú ìwé ìròyìn Vanguard bákan náà, Tinubu, Fintiri náà ni wọ́n sọ wípé lórí ọ̀rọ̀ Adamawa, ẹ dákun, ẹ fọ̀rọ̀ àwọn ọlọ́pàá sí ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín Bí iṣẹ́, ẹ ṣèwádìí.
bí iṣẹ́. Lójú ìròyìn Daily Post, pẹ̀lú bí ìbúra wọlé ṣe kù dẹ̀dẹ̀, àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà ti ń kọminú gidigidi lórí ibi tí Tinubu wà lásìkò tí a wà yìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ẹ jájọ láàrin èmi àti Adépéjú. Ààrẹ tìlú dìbò yàn, wọ́n ti dìbò yàn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti dìbò.
Ṣé ẹ mọ̀ wípé ó yẹ káàrí ó sinmi?
Gbogbo ìrìn àjò àtọdún kan.
Ó yẹ kí wọ́n sinmi. Ẹ ọ̀dà, kí ni ń wá wọn fún?
Àbí kí lójúṣe tán fẹ́ ṣe lásìkò yìí?
Kí lójúṣe tí ààrẹ tìlú dìbò yàn? Ní ọ̀dọ̀ tèmi, èmi ò rí.
Kì í ṣe pọ́jọ́ ìbúra wọlé ti dé.
Ó ti dé táàrí wọn.
Kì í ṣe pé àwọn wọn ó ṣe ìgbáradì fún Ìjọba tí ń bẹ lóde ní Ẹgbẹ́ òṣèlú wọn ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe àwọn. yóò ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àwọn abẹ́ṣinkáwọ́ wọn ń bẹ ń bẹ.
Wọ́n bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, àwọn aṣojú wà ń bẹ̀, agbẹnusọ wà ń bẹ̀.
Agbẹnusọ wà ń bẹ.
So
Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ pé Dókítà Ọlámídé, ó kù ìṣẹ́jú 10 ká bẹ̀rẹ̀ ètò, àwọn èèyàn wá ń pè pé àmọ́ tí ì rí Dókítà Ọlámídé.
Ẹ tẹ̀ dúró ká aago 11 lù.
Ẹ ṣe jẹ́ ká aago 11 ó lù Àbí?
ká tó lè máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Èmi gbàgbọ́ wípé ààrẹ tìlú dìbò yàn ń lọ sinmi.
Bẹ́ẹ̀ ni, aláǹfẹ̀sìn ni.
Torí wọ́n tún bẹ̀rẹ̀ kókó jọ.
Wọ́n jẹ́ ọdún 4, ọdún 8.
Ọdún 4 míì.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo kókó jọjọ ọdún 4 sì rèé.
Tí ò sì ní sísinmi púpọ̀.
Tí ò ní sísinmi púpọ̀. Ọjọ́ Àbámẹ́ta tó yẹ wọ́n fi sinmi, wọ́n tún lè sọ pé kinní kan ní o, kinní kan ní o.
Bẹ́ẹ̀ ni. Emergency kan wà. Gbogbo Bẹ́ẹ̀ ni.
wọ́n tún míráfù. Ẹ jẹ́ kí bàbá
ẹ jẹ́ sinmi. Bẹ́ẹ̀ ọjọ́ dọ̀gbọ̀n yóò sinmi. Àti ìrìn àjò lọ gbogbo apá orílẹ̀-èdè kì í ṣe kékeré.
Gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì rìnrìn àjò lọ àtọ̀sán.
Kì í ṣe kéré ní gbogbo pàdé.
Pàdé lọ́tùn lósì. Ṣé ẹ rò pé ó rọrùn bẹ́ẹ̀?
Wọ́n á tún gbé pè lórí aago.
Ẹ rò pé kéèyàn tẹ̀ fi tọ̀gá wa sí àpẹẹrẹ ìpè tí wọ́n ń gbé lójúmọ́ tí mi bá bò ó kùn, ó tiẹ̀ wá kéré àrẹ́gbẹ́ rí, wọ́n ó gbé pé 300 lójúmọ́.
300.
300, ká tó wá sọ ààrẹ tó dìbò yàn.
Ààrẹ Àwọn tí ó pè láti ta orílẹ̀-èdè wà ń bẹ̀ o.
Ìyẹn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn gómìnà wà ń bẹ̀ o. Ẹgbẹ́ òṣèlú rẹ̀ wà ń bẹ̀ o.
Òun náà sì ní bísínẹ́sì tí
Ó tún lẹ́bí, ó lọ́mọ.
Ìyàwó ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ń bẹ. Ẹ jẹ́
Kò rọrùn, ẹ dákun.
Ẹ jẹ́ àbó sinmi. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, iléèwé LAUTECH náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gbégi lé pé kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa wa ọkọ̀ wọnú ọgbà iléèwé ọ̀hún. Wọ́n gbégi lé.
Wọ́n lè gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́.
Wọ́n ní kó má ṣẹlẹ̀ mọ́.
Dà bẹ́ẹ̀. Lójú ìròyìn Daily Post, lórí ogun abẹ́lé tó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, Gowon gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀yà Ìgbò. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Abia ló fọn rere bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ogun abẹ́lé àtọ́kùn.
Wọ́n ní kí bàbá tọrọ àforíjì.
Kí wọ́n ṣe máa tọrọ
Bẹ́ẹ̀ ni. Báyọ̀ ní ìdánwò fi àforíjì bàbá ṣe.
Ṣé bàbá fẹ́ gbégbá ààrẹ?
Ààrẹ.
Àdúgbò.
Kò yé wa bóyá àwọn ọmọ wọn sì fẹ́ gbégbá ààrẹ àmọ́.
Látọdún wo?
Ọdún gbọ̀ngàn.
Nínú ìwé ìròyìn Vanguard fún tàárọ̀ yìí, ọ̀nà rèé o tí ìmọ̀ ẹ̀rọ tí yóò fi ṣe bẹ́ẹ̀ tí yóò fi jẹ́ kí ẹ̀ka ètò ìlera kí ó tún dúró re dáadáa lórílẹ̀‐èdè yìí.
Àwọn ọmọ ló sọ.
Bàbá dẹ́nu ìròyìn.
Ọ̀gá lójúwé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ yìí, ọwọ́ àwọn ọlọ́pàá tẹ àwọn afurasí adigunjalè tí wọ́n tó 44, 44, ní ìpínlẹ̀ Kano. Wọ́n tún rí àwọn ohun èlò ìjà gbà lọ́wọ́ àwọn èèyàn náà.
Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, iléeṣẹ́ yíwọ̀n ọ́fíìsì tó ń rí sí ọ̀rọ̀ gbèsè orílẹ̀-èdè Nàìjíríà, Debt Management Office ní à ń pè é náà ni wọ́n ti sọ pé irọ́ ni o, wípé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kùnà láti san, láti tẹ̀síwájú gbèsè eléyìí tí a jẹ orílẹ̀-èdè China. Wọ́n ní kò sí ohun tó jọ bẹ́ẹ̀.
Kò sí ohun tó jọ bẹ́ẹ̀.
A kùnà.
Pé rárá o, àkùnà.
À ń san.
Lójúwé ìròyìn The Nation, ikọ̀ ẹ̀sọ́jú pópó ìyẹn FRSC kìlọ̀ lòdì sí kí àwọn tí kò tí tó ọdún 18 máa wa ọkọ̀ lójú pópó, pàápàá jùlọ lásìkò ìtúnu àwẹ̀ tá a wà yìí. Wọ́n ní ẹni tọ́wọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin.
Bẹ́ẹ̀ bá sì wọ Àbújá.
Ó ga.
Olúùlú ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá rí wọn báyìí.
Kéékèèké.
Bí wọ́n wà nínú kinní kan. Wọ́n wà nínú, kì í sì sáwọn ọkọ̀ kéékèèké.
Àwọn ọkọ̀ bọ̀gìnì.
Àwọn ọkọ̀ téèyàn ó lù, téèyàn ó rí, téèyàn máa wò pa. Olúwa mi.
Ó ga jù.
Irú ayé wo lèmi wá wá báyìí? Àwọn ọkọ̀ tí wọ́n mú kéèyàn máa ṣe
Kéèyàn máa ronú.
Ọkọ̀ tí wọ́n ń wò pé àlá mi rèé o, kó o tó dijú kó o tó là.
Ọmọ kékeré kan Àwọn ọmọ kéékèèké.
Ogun ti kọjá. Àwọn kínkín kínkín.
Tẹ́ẹ̀tì ẹ̀ tí pògùn ọdún, àwọn náà wà.
Ogún ọdún. Àwọn míì ò tí ì pọ́dún 15. Wọ́n ti pín pín pa wọ́n lọ.
Látọmọ ọdún 10 náà ti ń kọ́ àwọn ọmọ ní mọ́tò láyé ìsìn.
Nínú ìwé ìròyìn Punch lára, gẹ́gẹ́ bí wọ́n ti kọ látàrí ọ̀rọ̀ ètò ààbò, iye owó ráìsì ilẹ̀ wa ní ìrẹsì ilẹ̀ wa náà ló gbẹnu sókè pẹ̀lú ìdá lọ́nà 200, 200%.
Ó ga.
Èyí ò lápá bẹ̀rù.
Adéyẹmí College of Education, Ondo.
Bẹ́ẹ̀ ni.
Alumni Association, ìyún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde
Àwọn tó ti kẹ́kọ̀ọ́ jáde níléèwé náà.
Nílé ìwé náà, wọ́n láwọn kan tí wọ́n pera wọn ní àwọn ìgbìmọ̀ executive pé ẹ sọ pé wọ́n ń gbé wọ́n ti ẹ ti gbé owó tá à ń san sókè pẹ̀lú ìdá 300, 300%. À ń ké sí EFCC àti ICPC wípé ẹ bá wa tanná wádìí ìgbìmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ jáde, Alumni Association ti
Adéyẹmí College of Education.
Owó tí wọ́n ti ń gbà látọjọ́ yìí, kí ni wọ́n fi ṣe?
Kí náà fi rà?
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ẹni ọdún 36 kan tó jẹ́ ọkùnrin náà ni wọ́n ti gbé lọ ilé ẹjọ́ látàrí wípé ó ń domi àlàáfíà rú àti wípé ó tún ṣe bẹ́ẹ̀ jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ọ̀gá lójúwé ìròyìn The Nation, ìjàmbá bọ́ọ̀sì BRT àti ọkọ̀ dánfó gbẹ̀mí dẹ́rẹ́bà ní aráàlú bá sọ iná sí ọkọ̀ BRT ní ìpínlẹ̀ Èkó.
Ọlágbára pọ̀, a sì ti sọ fún yín ká máa fìdájọ́ sọ́wọ́ ara ẹni.
Kò dáa.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló ti korò ojú sí bí àwọn ọlọ́kọ̀ ṣe máa ń páàkì ọkọ̀ wọn síbi tí ọ̀dà tí wọ́n sì tún máa ń lo earphone tí wọ́n bá ń wakọ̀.
Tó máa wakọ̀. Kò yẹ ó rí bẹ́ẹ̀.
Tìpínlẹ̀ Èkó á sọ eléyìí kì í ṣe fẹ́yà kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wípé ẹ fẹ́ràn ìjọba, tẹ́ wá ń ba
dúkìá ìjọba jẹ́,
tẹ́ kàn lo àkókò wípé bóyá dẹ́rẹ́bà kan ṣe tẹ́ fi ba dúkìá ìjọba jẹ́.
nǹkan ṣẹlẹ̀, àṣemáṣe àbóṣàṣìṣe,
Ẹ má gbàgbé wípé ẹni tí ó bá kọ́lé kì í jùkò lólé gíláàsì. Ẹni tí ó bá ṣe nǹkan rẹ̀ kì í fẹ́ kí olóríire ó já wálẹ̀.
Kì í sì bà nǹkan rẹ̀ jẹ́.
Kì í bà nǹkan rẹ̀ jẹ́. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti torí pé ẹ fẹ́ràn ìjọba tí ń bẹ lóde. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá fẹ́ràn tẹ́ ìsọmọ Èkó, ẹ gbàlú yìí lọ.
Àbí bí ẹgbẹ́ òṣèlú tí gómìnà bá wà tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lè kúrò ńbẹ̀.
Èmi ò mọ̀ tí èmi ò mọ̀ tẹ́ ń fi òṣèlú tẹ́ wá fi ṣe ìṣèlú ni pé tá a bá Adépéjú ó ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ ha, èmi ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ B, ẹgbẹ́ ha lọ́wọ́ á wọlé, kí n gbogbo ohun tí mo fi ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ B kí n kó kí n fi ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ ha, Kí gbogbo ẹ̀ lè ṣé nítorí kí ló lè tòrò, kí ló lè dáa ni.
kí gbogbo ẹ̀ lè dáa. Bẹ́ẹ̀ ni la ṣe níjọba.
tí ẹgbẹ́ Ha bá sì wá ṣàṣemáṣe, ká sọ fún wọn pé àṣemáṣe tẹ́ ẹ ṣe rèé, àmọ́ kì í ṣe pé ká máa ba ìpínlẹ̀ wa jẹ́, ká máa borílẹ̀-èdè wa jẹ́ látàrí pé olùdíje wa ò wọlé.
Ó rèé. Kò yẹ rí bẹ́ẹ̀, ara wa là ń ṣe, torí tó bá ra ọkọ̀ ọ̀hún, wọ́n á tún fowó lé.
Wọ́n ti ẹ̀fọwọ́ lè dùn bí wọ́n bá kó ọkọ̀ BRT lẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ mọ báyìí ó ṣe ní àwọn èèyàn tó.
Kódà ìwà ọ̀daràn gan ó tún pọ̀, torí àwọn tí wọ́n pàdánù iṣẹ́.
Yóò pọ̀. BRT, ìjọba tó ṣe ọ̀nà lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni fún
Ká ṣe sàmọ́sángúrù fún wọn.
Wọ́n tíráì.
Wọ́n gbìyànjú.
Bẹ́ẹ̀ ni, a lè sọ pé nǹkan díẹ̀ tí ò dáa níbẹ̀ ká wá ba gbogbo nǹkan jẹ́.
ìjọba ṣe náà tí wọ́n ń pè ní street light, iná òpópó. Àwọn kan sì ń lọ, wọ́n sì ń lọ wó iná yẹn palẹ̀, wọ́n sì ń yọ panel yẹn.
Wọ́n ń jí.
Eléyìí tí wọ́n ń jí.
Wọ́n fẹ́ lọ tà á.
Wọ́n sì lọ tà. Ẹ sì ṣe tá ẹ sì péjọba ò ṣe.
Ìjọba
Bí wọ́n bá sì múrú àwọn yìí, àwọn kan sì tún máa, wọ́n tún máa báàkì wọn pé ẹ ṣé tí wọ́n bá rí ṣẹ́ṣe tí wọ́n máa lọ jalè.
Tí gbogbo aráàlú bá ń ṣe ìwà ọ̀daràn,
Ta ni ó kù?
Ó ga.
Ẹ wo, bóyá ká lọ sókè náà, bá padà dé, ká máa tẹ̀wájú. À ń lọ.
À ń bọ̀ àti ìdè.